Ìwà ọ̀run ni o, tẹ́lẹ̀dá ń fẹ́ káráyé mú ṣe. Òtítọ́, òtítọ́ lé. Gbogbo ogun ọ̀run ló ń ṣòtítọ́ sábà ọ̀run. Òtítọ́ la ó ṣe lọ́run, òtítọ́, òtítọ́ lé. Òtítọ́ la ó ṣe lọ́run, òtítọ́, òtítọ́ lé.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Mo kí wa kú ìsinmi ọjọ́ òní,
I welcome us to this worship service,
tí í ṣe ìsinmi àkọ́kọ́ nínú abala kejì oṣù mẹ́fà ọdún yìí.
which is the first Sunday in the last 6 months of the year.
Àdúrà mi ni wípé Ọlọ́run tó sìn wá débí yóò mú wa rí òpin ọdún náà láyọ̀ àtàlàáfíà.
My prayer is that God that has brought us thus far will make us end the year successfully in Jesus' name.
Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, mo fẹ́ kí ọ kú oríire wípé o sì tún wà láyé di àkókò yìí.
My listeners, I want to congratulate you for still being alive up to this moment.
Mo sì fẹ́ pàkíyèsí wa sí àwọn nǹkan kan,
I want to bring our attentions to some things.
wípé bí ìjọba ti fààyè gbà wá láti máa jọ́sìn nínú ilé ìjọsìn wa,
When the church has allowed us to begin to worship in the church,
ká bẹ̀rẹ̀ sí í fi òye wo gbogbo ìlànà tí wọ́n fi lélẹ̀ fún wa, ká sì pa á mọ́,
let's make sure we take all the precautions carefully
nítorí ìlera ara wa.
because of our health.
Mo gbàdúrà wípé àjàkálẹ̀ àrùn yìí kò ní mọ ilé mi àti ìwọ.
I pray that this pandemic COVID-19 will not be our portion in Jesus' name.
A ó kà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
We are going to read from the Bible.
Mo fẹ́ kà nínú ìwé Jóòbù,
I will be reading from the book of Job,
orí 27, ẹsẹ̀ 1 sí 9.
chapter 27, verse 1 to 9.
Jóòbù orí 27, ẹsẹ̀ 1 sí 9.
Job 27, verse 1 to 9.
Pẹ̀lúpẹ̀lú Jóòbù sì tó ń sọ kún ọ̀rọ̀ òwe rẹ̀, ó sì wí pé, bí Ọlọ́run ti ń bẹ, ẹni tí ó gba ìdájọ́ mi lọ, àti Olódùmarè tí ó bà mí lé ọkàn jẹ́, níwọ̀n ìgbà tí ẹ̀mí mi ń bẹ nínú mi àti tí ẹ̀mí Ọlọ́run ń bẹ ní ihò imú mi, ètè mi kì yóò sọ̀rọ̀ èké, bẹ́ẹ̀ lé ahọ́n mi kì yóò sọ̀rọ̀ ẹ̀tàn. Kí a má rí i pé èmi ń dá yín lé àre títí èmi ó fi kú, èmi kì yóò ṣí ìwà òtítọ́ mi kúrò lọ́dọ̀ mi. Ẹsẹ̀ 6: òdodo mi lé èmi dì mú ṣinṣin, èmi kì yóò sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ, àyà mi kì yóò sì gan ọjọ́ kan nínú ọjọ́ ayé mi. Kí ọ̀tá mi kí ó dàbí ènìyàn búburú, àti ẹni tí ń dìde sí mi kí ó dàbí ẹni aláìṣòdodo. Nítorí pé kí ni ìrètí àgàbàgebè nígbà tí Ọlọ́run bá ké ẹ̀mí rẹ̀ kúrò, nígbà tí ó sì fà á jáde? Ẹsẹ̀ 9 tí a ó ti dánu dúró. Ọlọ́run yóò wá gbọ́ àdúrà rẹ̀ nígbà tí ìpọ́njú bá dé sí i. Kí Olúwa kí ó bù sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ sí ìgbàlà ẹ̀mí wa.
Unto our hearts in Jesus' name.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Shall we pray?
Ọlọ́run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
Father, we thank you for this grace.
À ń lọ nínú ọ̀rọ̀ rẹ.
Even as we go in your word,
Fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
give us total understanding.
Láti pasẹ̀ ọ̀rọ̀ yìí, jẹ́ ká jẹ́ ẹni tó dára sí i nínú rẹ.
Through this word, let us become a better person in you.
Jẹ́ kí àwọn ènìyàn ti pasẹ̀ wa gba ìwọ Ọlọ́run gbọ́.
People give their lives to you through us.
A dúpẹ́ nítorí pé o ti gbọ́ tiwa.
Thank you because you have answered our prayer.
Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
We have prayed in the name of Jesus Christ our Lord.
Ní ìjẹjọ́, ohun tí a gbé yẹ̀wò ni a pè ní ìdánwò Jóòbù àti ìdúróṣinṣin rẹ̀.
Last week, what we examined was Job and the trial of his integrity.
Ṣùgbọ́n lónìí, ohun tá a fẹ́ gbé yẹ̀wò ni mo pè ní gbígbáradì tẹ́lẹ̀.
But today, what we'll be focusing on is be prepared.
Ohun tí mo ṣàkíyèsí lónìí ni wípé
What I noticed today is that
ọ̀pọ̀lọpọ̀ wa ní ìgbáradì fún nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀.
most of us do not get prepared for what we are going to do.
A kàn jálu ohun tá a fẹ́ ṣe ní àbáàdì.
We will Just come about what we want to do without any
Èyí sì máa ń mú ìjákulẹ̀ dé bá wa nígbà gbogbo.
This has caused a lot of problems to us at most times.
Ohunkóhun tí a kò bá gbáradì fún,
Whatever it is that we've not prepared for,
èèyàn ò lè ṣe àṣeyọrí nínú rẹ̀ bí ti wulẹ̀ ọmọ.
one cannot be successful at it at all.
Gbogbo ènìyàn ló sì máa ń fẹ́ ṣe àṣeyọrí.
It is everybody that wishes to be successful.
Ṣùgbọ́n lójú ọ̀nà, wọn á rí wípé ìjákulẹ̀ dé.
But along the line, they find a lot of challenges.
Èyí wá jẹ́ kó yé mi wípé ọ̀pọ̀lọpọ̀ ni ò gbáradì fún ohun tí wọ́n ń bára wọn nínú rẹ̀.
This has come to my understanding that most people do not actually prepare for whatever they
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì, lọ́pọ̀ ọgbà ni wọ́n máa ń fi agbẹ́ ìgbáradì sí ẹ̀gbẹ́ kan, tí wọ́n máa ń sọ wípé Ọlọ́run ni ó yanjú gbogbo rẹ̀.
Even Christians, Most of the time, they neglect the aspect of preparation, leaving everything to God's hand.
Ṣùgbọ́n ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, mo fẹ́ kó di mímọ̀ fún ọ lónìí wípé
But my listeners today, I want you to have the understanding that
ìgbáradì ṣe kókó bí ènìyàn ó bá ṣe àṣeyọrí.
preparation is of utmost if one is going to be successful.
Nínú ìwé Lúùkù orí 14,
In the book of Luke chapter 14,
ẹsẹ̀ 25 dé 33,
verse 25 to 33, the Bible says,
Bíbélì sọ wípé, ta ni yóò kọ́ ilé tí kò ní kọ́ jókòó kó ṣírò bí yóò lè parí rẹ̀ tàbí kò lè parí rẹ̀,
"Who will build a house without first of all counting the cost,
kó má bàa bẹ́sẹ̀ ludò tán, kó má bàa bẹ́sẹ̀ ludò tán,
so as not to start it after stepping into the water
kó wá padà sẹ́yìn pé òun ò lè lọ mọ́?
and now decide to do There's no more going."
Nínú ìwé Lúùkù orí 14 yẹn bákan náà, ó sọ wípé ta ni yóò lọ bá ìlú kejì jagun
Also in the book of Luke chapter it says, "Who will go to war with the other city
tí ò ní kọ́ jókòó kó wòye àwọn ọmọ ogun tí yóò lọ fi bá wọn kojú ìjà,
Who will not first of all look at the soldiers that will go with
bóyá yóò lè ṣẹ́gun, kó má bàa di wípé nígbà tí ogun bá ń bọ̀ á pàdé rẹ̀, á wá bẹ̀bẹ̀ wípé, mi ò bá yín jagun mọ́, ẹ sọ mí di ẹrú yín.
Maybe he will be victorious, not so that when the battle is on, begin to plead, I surrender to you to
Jésù ń fi hàn wá gbangba gbangba ìṣe pàtàkì ìgbáradì sílẹ̀.
Jesus is telling us the importance of being prepared.
Nínú ayé Jóòbù tá a wá ń wò yìí,
The life of Job that we are examining today,
a ṣàkíyèsí wípé kó tó di wípé ìpọ́njú tàbí ìpèníjà dé bá Jóòbù,
we notice that before he faced any trial or tribulation,
ẹ̀ ló ti gbáradì sílẹ̀.
he has already prepared ahead.
Ó ti múra wípé
He has made sure that
kò sí tó lè dé bá òun tóun ó yí padà kúrò nínú ìlànà Jésù.
no matter what may come my way, that will make me turn away from the way of
Báwo ni mo ṣe mọ eléyìí?
How did I know this?
Ohun àkọ́kọ́ tá a kọ́ kíyèsí
Firstly, what we notice is that is that
ni wípé Jóòbù mú sísin Ọlọ́run rẹ̀ ní ọ̀kúnkúndùn, ó ti di ìgbé ayé rẹ̀ lójoojúmọ́.
Job made sure that worshiping God was paramount in his life.
Ó jẹ́ kó di ìgbé ayé ìgbàdégbà rẹ̀ láti máa sin Ọlọ́run lójoojúmọ́.
Made it a perpetual habit.
Tó o bá wọnú ìwé Jóòbù orí 1 ẹsẹ̀ 5, ó rí eléyìí níbẹ̀.
Much more explained in the book of Job chapter 1.
Wọ́n ní ní gbogbo ìgbà tó bá ti jí,
verse 5. It says whenever he wakes up,
yóò rú ẹbọ sísun sí Ọlọ́run
he will make sacrifices unto God.
nítorí tí àti nítorí ọmọ rẹ̀ kọ̀ọ̀kan.
For his sake and for each of his children.
Nítorí wípé ọ̀nà táwọn mọ̀ láti máa sin Ọlọ́run ní ìgbà yẹn nìyẹn.
Because that is the way they know how to worship God then.
Ohun kan kejì tá a kíyèsí nípa ìgbáradì sílẹ̀ rẹ̀,
Another thing we can look about is preparation.
ó ní wípé ohun gbogbo tí Jóòbù ní, ó rí wípé Ọlọ́run ló ní, ó sì fi fún Ọlọ́run.
All that Job had, he saw that it belongs to God and he gave it back to
Nínú ìwé Jóòbù orí 1 ẹsẹ̀ 5 bákan náà,
Can also be found in the book of Job chapter 1 verse 5.
ìwọ wo iye ẹran tí yóò máa lò láti fi rúbọ fún àwọn ọmọ rẹ̀ lójoojúmọ́.
Imagine the number of cattle he will use to make sacrifices for his children on a daily basis.
Kò káyé tí ó ná.
It did not cost him anything.
Nǹkan kẹta, ó wò wípé nínú ìran alárekérekè tóun ń gbé,
Thirdly, he looked at it that even in this perverse generation,
òun ó dúró gangan fún Ọlọ́run.
he will stand still for God.
Pé bí ẹlòmíràn ò bá tiẹ̀ dúró ti Ọlọ́run,
That even if anyone refuses to stand with God,
tó jẹ́ wípé òun nìkan ni, òun ó dúró ti Ọlọ́run.
that is Him alone, Stand with God.
Ìwé Jóòbù orí 1, ẹsẹ̀ 1 àti 8.
The book of Job chapter 1, verse 1 and 8.
Ohun kan mìíràn tá a ṣàkíyèsí.
Another thing we can observe.
Jóòbù gbàgbọ́ wípé ohun gbogbo tí òun ní, Ọlọ́run ló dá wọn, òun ló sì ní nǹkan rẹ̀.
Job believed that all his possessions belongs to God.
Ìyẹn la rí nínú ìwé Jóòbù orí 1, ẹsẹ̀ 21.
This we can find in the book of Job chapter 1 verse 21.
Ẹ̀rí tó sọ wípé Olúwa fi fún ni, ó sì gbà á lọ.
That he said God giveth and he also taketh.
Ògo ni forúkọ Olúwa. Ó gbà wípé Ọlọ́run ló ní ohun gbogbo.
That means he accepts that God is the owner of all his possessions.
Ó tún wá gbáradì sílẹ̀ wípé kò sí tó lè dé bá òun tó òun ó fi wá kọ Ọlọ́run sílẹ̀.
He also prepared that no matter what he faces, he will not forsake God.
Ìyẹn la rí nínú ẹsẹ̀ 3 àti 4 ibi tá a kà.
That is what we can find in the verse 3 and 4 of the
Ìgbáradì tẹ́lẹ̀ rẹ̀ lójú ó lè sọ nínú ìwé Jóòbù orí 27, ẹsẹ̀ 3 àti 4.
It was his preparation that made him to be able to say that in the book of Job chapter 27, 3 and 4.
Ó ní níwọ̀n ìgbà tí ẹ̀mí mi ń bẹ nínú mi,
All the while my breath is in me,
àti tí ẹ̀mí Ọlọ́run ń bẹ ní ihò imú mi,
and the Spirit of God is in my nostrils.
Ó ní ètè mi kì yóò sọ̀rọ̀ èké,
My lips shall not speak wickedness,
bẹ́ẹ̀ ni ahọ́n mi kì yóò sọ̀rọ̀ ẹ̀tàn.
nor my tongue utter deceit.
Ìyẹn ni wípé tó wù kó lè dé bá òun,
That means no matter what may come his way,
òun ó dúró nínú Ọlọ́run síbẹ̀.
stand still in God.
Tó wo ìgbáradì míì tá a rí,
Another preparation we can see in his life is that
ó ní wípé kò jẹ́ kí ẹnikẹ́ni tí òun lọ́gbọ̀ngbọ̀n
he did not allow anyone to influence him
láti ṣe lòdì sí Ọlọ́run.
Do something contrary to God.
O gbọ́ nígbà tíyàwó rẹ̀ wípé,
You know when his wife told him,
"Ìwọ dúró nínú òtítọ́ rẹ síbẹ̀, Jóòbù.
"Are you still standing in your righteousness, Job?
Bú Ọlọ́run kó o sì kú."
Curse God and die."
Ó wá sọ fún ìyàwó rẹ̀ pé, "Ìwọ ṣe ń sọ̀rọ̀ bí aláìmòye ènìyàn ṣe ń sọ̀rọ̀.
Replied his wife that, "Talking like a woman without understanding.
Èèyàn lè gba ire lọ́jọ́ kan kó má gba ibi bí?
Can you accept good from God and not accept evil?"
Ìyẹn la rí nínú ìwé Jóòbù orí 2, ẹsẹ̀ 9 àti 10.
You can find in the book of Job chapter 2, 9 to 10.
Ó fi hàn wípé ohun tó ń là á kọjá kò gba ẹnikẹ́ni láyè láti tì òun lọ́gbọ̀ngbọ̀n
Shows that that which he was passing through not allow anyone to influence him negatively.
láti ṣe lòdì sí Ọlọ́run.
Do things contrary to God.
Kí mo wá fẹ́ kí a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí, ìwọ olùgbọ́rọ̀ mi?
To learn from this message, my listeners.
Gbogbo èèyàn tó ń gbọ́rọ̀ mi lónìí,
Everyone that is listening to me today,
mo fẹ́ kó o bira rẹ láwọn ìbéèrè wọ̀nyí.
I want you to ask yourselves this question.
Ohun àkọ́kọ́ ni wípé, báwo lo ṣe ń sin Ọlọ́run?
First one is, How am I worshiping God?
Ǹjẹ́ ò ń sin Ọlọ́run tinútinú rẹ ni?
Are you worshiping Him from your heart?
Ṣó ń sin Ọlọ́run nítorí ohun tó jẹ́?
Are you worshiping Him from who He is?
Àbó ń sìn nígbà tó bá rọrùn fún ọ?
Or you are worshiping Him when it's only convenient?
Ṣó ń sìn nítorí tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni?
Worshiping Him because of what you want to receive from
Àbó ń sìn nítorí pé o mọ̀ pé òun ló dá ọ?
Or you are worshiping Him because you know He's
Òun ló sì ní ẹ̀mí rẹ?
the owner of your life?
O gbọ́dọ̀ béèrè eléyìí lọ́wọ́ ara rẹ.
Ask this from yourself.
Ohun kan kejì, ṣé ìwọ lè fi ohun gbogbo tó o nílẹ̀ nítorí ti Ọlọ́run?
Secondly, Can I part with my possession for God's sake?
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lónìí, a sọ pé à ń sin Ọlọ́run.
Many of us today, we say we are worshiping God,
Ṣùgbọ́n tó bá kan ká fi àkókò wọ́lẹ̀,
but when it comes to giving them our time,
ká lè délé Ọlọ́run lákòókò nítorí ètò tá a ní,
come to the worship house early.
Kí ló máa ń wí lọ́kàn rẹ?
What do you say in your heart?
Ṣebí tó sọ ni wípé wọ́n ṣẹ̀ máa gbàdúrà bẹ̀rẹ̀ ni.
What will you say? Will you just say they are just starting the opening prayer?
Àkókò tó wù ọ́ ló ń délé Ọlọ́run.
Get to church when you feel like.
Tí Jóòbù ò rí bẹ́ẹ̀ o.
That was not the case of Job.
Ní kùtùkùtù tó bá ti jí ni ó lọ sin Ọlọ́run rẹ̀.
Immediately he wakes up early, he worships his maker.
Yóò sì rúbọ sísun sí i.
And he will make sacrifice.
Àwọn tí Ọlọ́run fi fún ọ gẹ́gẹ́ bí ohun ìní,
What God has given you,
tó o lè fi ilẹ̀ fún Ọlọ́run?
can you part with it for God's sake?
Bíra rẹ léèrè ìbéèrè yìí.
Yourself this question.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ wípé àti fi nǹkan ní wálẹ̀ fún Ọlọ́run, Ó le fún wa lọ́pọ̀lọpọ̀.
Many of us, our We find it difficult to part our possessions for God.
Ìbéèrè kẹta tí mo fẹ́ kó o bíra rẹ nìyí.
Third question I want you to ask yourself is this.
Ó ní wípé nínú ìran tí a wà yìí tó kún fún àrékérekè àti iṣẹ́ ibi lọ́pọ̀lọpọ̀, ṣé ìwọ lè dúró tiiri fún Ọlọ́run?
Is that even in this generation filled with perversity and a lot of wickedness, Can you stand for God?
Ṣó o lè sọ wípé bí ẹlòmíràn ò bá dúró ti Ọlọ́run,
Can you say, if no one refuses to stand with God,
ìwọ ó dúró ti Ọlọ́run títí dé òpin?
stand with God till the end?
Mo fẹ́ kó o ka ìwé Jóòbù orí 2 ẹsẹ̀ 3.
I want you to read the book of Job chapter 2.
Ó gbọ́n tí Ọlọ́run sọ nípa Jóòbù níbẹ̀.
Hear what God says about Job there.
Ṣé Ọlọ́run lè fi ọ́ yangàn nírú àkókò tá a wà yìí?
Can God be proud of you even in this pandemic area?
Ṣé orin tiẹ̀ náà ti di wípé bó o bá lè mú wọn darapọ̀ mọ́ wọn?
As your own song be, if you cannot beat them, you join them.
Nǹkan mìíràn tí mo fẹ́ kó o bíra rẹ léèrè
Another question I want you to ask yourself is this.
wípé nígbà tí ìpèníjà bá dé,
Is that when I'm being faced with challenges,
ṣé mo dúró ti Ọlọ́run?
will I deny God?
Ọ̀pọ̀lọpọ̀ ló ti di ìdàkudà lónìí
Many people have turned to other things else
nítorí ìpèníjà tó dé bá wọn.
because of the challenges that came their way.
Ọ̀pọ̀ ò gbàgbọ́ wípé Ọlọ́run sì lè ràn wọ́n lọ́wọ́ nínú ìpèníjà yẹn.
Many people do not believe God is still able or capable to deliver them.
Wọ́n ti kọ Ọlọ́run sílẹ̀.
They are forsaking God.
Ọ̀pọ̀lọpọ̀ ti bá ẹgbẹ́ òkùnkùn lọ
Many people have gone the path of darkness
nítorí pé wọ́n ń wọ́nà àbáyọ.
because they are looking for solutions to their problems.
Olùgbọ́rọ̀ mi, mo fẹ́ kó o mọ̀ wípé kò sí ọ̀nà àbáyọ níbi tó ń lọ.
Listeners, I want you to know there is no solution
Lọ́dọ̀ Jésù Olúwa nìkan lọ̀nà àbáyọ wà.
through Jesus Christ, our Lord and Savior.
Ìwé Tìmọ́tì kejì orí 4 ẹsẹ̀ 10.
The book of Second Timothy 4 verse 10.
Pọ́ọ̀lù sọ nípa Dẹ́másì.
Paul talks about Demas.
Ó ló ti kọ òun sílẹ̀ pé torí pé ó fẹ́ ayé.
He says they are forsaking him because of the love of the world.
Ó rí ìpèníjà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ń ṣe.
Challenges even in the missionary work
Ó wá padà lẹ́yìn Pọ́ọ̀lù.
and now turn again from
Ṣé wọn náà ti padà lẹ́yìn Ọlọ́run?
Hope you have not turned your away from God.
Ìwọ tó pera rẹ ní ìránṣẹ́ Ọlọ́run,
You that you call yourself a servant of God.
nítorí ìpèníjà tó ní lẹ́nu iṣẹ́ ìránṣẹ́,
Because of the challenges you are facing in ministry,
sóò ti pa ìlànà dà?
have you not forsaken the pathway?
Sóò sì ti máa dọ́gbọ́n sí i?
Hope you have not added another thing to it.
Tó bá jẹ́ wípé o ti gbáradì sílẹ̀, ìpèníjà tó ń là kọjá kò yẹ kó mú ọ̀nà ẹsẹ̀ rẹ yẹ̀ kúrò lọ́dọ̀ Jésù.
If you have prepared well, challenges you are passing through should not overwhelm you at all.
Mo tiẹ̀ fẹ́ tún béèrè eléyìí.
I even want to ask this question.
Nínú àkókò àjàkálẹ̀ àrùn tá à ń là kọjá lọ yìí,
In the pandemic situation that we are facing presently,
kí ni ìgbáradì rẹ wípé lẹ́yìn tí ohun gbogbo bá padà bọ̀ sípò,
what are your preparations? Even for when all the things have come back what do you want to do?
kí ló fẹ́ máa ṣe? Ṣó o ti gbáradì fún ọrọ̀ ajé tó o fẹ́ tẹsẹ̀ bọ̀?
Have you prepared for the business ventures that you want to
Ní àwọn àkókò tí ìjọba ní ká má jáde,
Even the periods when we are being locked down at home,
kí ló lo àkókò náà fún?
what have you used that time for?
Ìmọ̀ wo ló ti ní kún ìmọ̀ rẹ?
What knowledge have you added to your knowledge?
Kí ni ìwádìí tó o ti ṣe nípa tó ń ṣe?
What are the enquiries that you have found out concerning what How many books have you studied?
Ìwé mélòó ló ti kà? Kí ló ti ṣe tó lè tún fi ràn ọ́ lọ́wọ́ lẹ́nu tó yàn láàyò?
What have you done to increase you in the line of business you have chosen?
Tó bá jẹ́ wípé ò tí ì ṣe nǹkan kan, àkókò ò tí ì lọ jù.
You have done nothing yet. Time has not gone.
Yorùbá gbàgbọ́ wípé oòrùn tó kù lókè
God believes that the sun that is still shining is able to make a clothes.
ó taṣọ gbẹ. Ọwọ́ àkókò tó kù yìí,
The remaining time that is left,
ó sì lè tún gbáradì síbẹ̀.
you can still prepare.
Mo fẹ́ lọ dánu dúró báyìí.
I want to conclude now.
Mo fẹ́ kó o mọ̀ wípé ìgbáradì tẹ́lẹ̀ ní ọ̀pákùtẹ̀lẹ̀ àṣeyọrí.
I want you to know preparation is bedrock for success.
Èèyàn ò lè ṣe àṣeyọrí. Ìpèníjà yóò wà lójú ọ̀nà wa.
Certainly challenges will come our way.
Ṣùgbọ́n ìgbáradì tẹ́lẹ̀ tá a bá ní
But the level of preparation that we have
ni yóò sọ bóyá ìpèníjà yìí yóò borí wa tàbí a ó ṣe àṣeyọrí nínú rẹ̀.
will determine if we will be successful or it will destroy us.
Nínú ìwé Jòhánù orí 16
In the book of John chapter 16,
ẹsẹ̀ 33, Jésù Olúwa gan sọ wípé nínú ayé, ẹ̀yin ó ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé.
verse 33, Jesus Christ our Lord said, even in the world, you shall face tribulation. But be cheerful, I have overcome the world.
Ìyẹn ni wípé ìpèníjà yóò wá sọ́nà wa.
It means definitely challenges will come our way.
Ṣùgbọ́n nígbà tí a bá ti ń wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àtàláṣepé ìgbàgbọ́ wa,
We lift up our eyes and look up to Jesus, the foundation of our
ó di dandan ká borí.
Surely we shall overcome.
Má gbàgbé wípé ìwé Òwe orí 24, ẹsẹ̀ 10 sọ wípé bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú,
Don't forget that the book of Proverbs, chapter 24, verse 10 says, You faint in the day of adversity,
agbára rẹ ò tó nǹkan.
Your strength is small.
Ìyẹn ni wípé tó o bá jẹ́ kí ìpèníjà borí rẹ,
That means if you allow challenges to overcome you,
ó fi hàn pé o ò gbáradì tẹ́lẹ̀ fún ìpèníjà yẹn.
Shows you have no preparation at all for challenges.
Mọ̀ wípé ẹni tó bá fẹ́ kọ́lé
Know that anyone that wants to build a house
tó jẹ́ ilé alájà méjì,
that is an upstairs,
yóò yàtọ̀ sí ìpìlẹ̀ tí ó fi lélẹ̀, ó yàtọ̀ sí ẹni tó kàn fẹ́ kọ́lé orí ilẹ̀ lásán.
Foundation will be different from someone that wants to build a bungalow alone.
Bí ó ṣe ṣe àṣeyọrí sí
How you will be successful
nígbà tí ìpèníjà bá dé, òdiwọ̀n rẹ̀ yóò wà lórí ìgbáradì tó bá ní tẹ́lẹ̀.
when challenges comes your way, It will show on the level of preparation that you have.
Mo gbàdúrà wípé bí o ṣe ń ṣe àṣàrò lórí ẹ̀kọ́ yìí,
I pray that even as you are ruminating on this message,
Ọlọ́run yóò ṣí ọ lójú sí àwọn ìgbáradì tó nílò láti ṣe
God will open your eyes to the preparation you ought to put
kí ọjọ́ rẹ ọ̀la rẹ lè dára.
that your tomorrow will be great.
Tó o bá ń gbọ́ mi tó o tí ì fayé rẹ fún Jésù Kristi Olúwa,
You are listening to me and you are yet to give your life to Jesus Christ.
ìgbáradì àkọ́kọ́ tó yẹ kó o kọ́ ṣe ni wípé kó o gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ.
Be your first preparation, accepting Jesus Christ as your Lord and Savior.
Lẹ́yìn tó o bá sì gbé ìgbésẹ̀ yìí tán, darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run kan níbi tó ti máa kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro.
After taking this step, Make sure you join yourself with a Bible believing church.
Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́.
God will help you.
Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ.
Let me pray with you.
Ọlọ́run, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó ti rán jáde.
Father, we thank you for your word that has been sent out.
Mo gbàdúrà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí.
I pray for all my listeners.
Agbára láti ṣe èyí tí ó yẹ,
Power to do that which they ought to,
kí ọ̀nà wọn kí ó lè dára,
so as to make their path great.
àti kí wọ́n lè bá ọ rìn títí dé òpin ẹ̀mí wọn.
Enable them walk with you to the end of their life.
Fún wọn lóore ọ̀fẹ́ yìí.
Father, grant them this grace.
Àjàkálẹ̀ àrùn tó ń lọ káàkiri yìí, mo béèrè wípé kí o pa àwọn ènìyàn yìí mọ́, kí ibi kó má ṣe ṣẹlẹ̀ sí ilé wọn.
Pandemic that is around the world now, Father, I plead that you protect them. No evil befall their
Lópin ohun gbogbo láyé yìí, àtolùgbọ́ ọ̀rọ̀ mi àti èmi náà, jẹ́ ká bá ọ jọba ní ìjọba rẹ.
At the end of everything, listeners, including Help us reign with you.
A dúpẹ́ nítorí pé o ti gbọ́ tiwa.
Thank you because you have answered.
Nítorí tá a gbàdúrà tá a sì rí gbà lórúkọ Jésù Kristi Olúwa wa.
For we have prayed and received in Jesus Christ's name, our Lord and Savior.
Àmín. Amen. God bless.